God Chosen Production, Adéwálé Dàda the Good.
Wálé ọmọ dàda, Wálé ní gòdùwé. Ètò tí gbogbo ayé fẹ́, ètò Wálé Dàda. Wálé ọmọ dàda, Wálé ní gòdùwé. Ètò tí gbogbo ayé fẹ́, ètò Wálé Dàda. Wálé.
Látòkè òkun pẹ̀lú Adéwálé Dàda. Ẹ káàbọ̀ sórí ètò Látòkè Òkun pẹ̀lú olólùfẹ́ yín Adéwálé Dàda the Good tí ò ní báàdì láéláé. Láti òkè òkun, a fi ẹsẹ̀ kan dé orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, a fi ẹsẹ̀ rajó. Bẹ́ẹ̀ lábala ìrìnkèrindò náà ò ní gbẹ̀yìn lórí ètò lónìí.
Orúkọ mi ni Túndé Rasheed, the ọmọ Ogun State. Èmi lọmọ bíbí ìlú Òdòjòbò rẹ ní Ogun State. Mo kúrò Nàìjíríà ní 2007 tí mo fi ń bọ̀ nílùú Amẹ́ríkà. Èròǹgbà ọkàn mi ni pé tí bá wá sí Amẹ́ríkà, màá kọ̀ dé ìlú Amẹ́ríkà, màá kọ̀ bẹ̀ sí ń ṣàwó lẹ́ńlẹ́ ni. Because gbogbo òrògbà tèmi lèmi fi pé bí a ti bá dé Amẹ́ríkà bẹ́ẹ̀ pé ó wà easy láti lè máa ṣàwó lẹ́ńlẹ̀. Ìgbà tí mo wá dé Amẹ́ríkà, mo wá rí pé Amẹ́ríkà yìí gan fún rẹ̀ gan kò easy gan fún rẹ̀, because o ní láti ṣiṣẹ́ dáadáa láti lè kówó jọ, láti lè dèèyàn ní ìlú Amẹ́ríkà yìí wà fún. Amẹ́ríkà yóò wà fún ẹni tó bá yọ̀lẹ, ẹni tó bá lè wà hard working láti lè ṣiṣẹ́, òun ló máa lè kó èrò kó délé ní ìlú Amẹ́ríkà yìí. Ìgbà tí wọ́n kọ́ dé sí ìlú Amẹ́ríkà, mo dàbí JJC ni, because ìgbà tí plane mo kọ́ máa land báyìí, tí mo kọ́ bọ́ síta báyìí, ó dàbí ẹni pé ìgbà tó bá jù mí sínú inú freezer ni, because gbogbo ìta wọn ṣà ń tutù yìí, ó ń tutù yìí. Wọ́n á rò pé ìlú wo mo wà yìí. Ìgbà tí mo wá fi dé ìlú Amẹ́ríkà, ṣé bí Amẹ́ríkà náà ṣe rí lélẹ̀? Ìfà mo tún sá wọlé padà ni. Mo wá rí pé Amẹ́ríkà yìí ìyàtọ̀ wà sí ti ìlú Nàìjíríà. Amẹ́ríkà yìí ó wà òkè fún èèyàn tó bá wá sílùú yìí. Èèyàn tó bá dẹ̀ wá sílùú yìí tó bá mọ̀ nǹkan tó ń ṣe, ìlú Amẹ́ríkà yìí ó wà òkè fún ẹni náà. Ìgbà tí mo kọ́ wá sí ìlú Amẹ́ríkà yìí, mi ò regret pé bí a mo wá sí ìlú yìí, because èmi náà rí báwọn èèyàn ṣe ń ṣe, because bó ṣe ní lọ síbí báyìí, lọ sọ́hùn, lọ síbí, èmi náà ń try láti follow gbogbo nǹkan tó ní kí n ṣe. Mo dẹ̀ ṣe náà, mi ò regret, at least mo wọ̀ òkè. Àmọ̀ràn tèmi kàn ní fún wọn, àwọn ọ̀dọ́ tó fẹ́ wá sí ìlú Amẹ́ríkà, èèyàn tó bá jẹ́ wípé ó níṣẹ́ gidi ní Nàìjíríà, àmọ̀ràn tèmi kàn máa fún ni wípé iṣẹ́ tó ní Nàìjíríà yẹn kó dìímú dáadáa, ó kọ̀ lè mọ́ wá sí Amẹ́ríkà fún visit, kó máa padà, kó fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀ ní Nàìjíríà kó yìí dìímú dáadáa, because tó bá sọ pé òun fẹ́ fi iṣẹ́ tó ṣe sílẹ̀ ní Nàìjíríà, iṣẹ́ tó wà òkè tó filẹ̀ tó fi wá sí ìlú Amẹ́ríkà, ìlú Amẹ́ríkà yìí kò dẹrùn, àfẹni tó bá lè forí làjá ni. But àmọ̀ràn tí mo lè tún fọ́n ẹlòmíì tó ní hope, tó ní anything láti lè wá sí Amẹ́ríkà yìí, èmi lè advice wọn wípé tó bá wá sí Amẹ́ríkà, tó bá lè ṣiṣẹ́ dáadáa bí ọkùnrin ṣe ń ṣiṣẹ́, ó possible kó máa make ẹ̀ nílùú.
Orúkọ mi ni Ọládipúpọ̀ Ògúntọ́lá.
Dámiláre Ògúngbèrò.
Mo wà ní Philadelphia gẹ́gẹ́ bí ẹ ṣe rí lára mi.
Mo wá ní K-Town ní Kétu ní Èkó, nílùú Èkó tó súnmọ́ ẹ̀gbẹ́ Màgódò, ibẹ̀ ni mo ti wá. Ọmọ ìlú Ọ̀yọ́ ni mí.
Ọmọ Ogun State ni mí. Mo wá láti Abẹ́òkúta.
Mo kúrò Nàìjíríà 2012, Mo ń ta mọ́tò ni mò ń tà. Mo ń ta mọ́tò ní Nàìjíríà tẹ́lẹ̀ tí mo fi lọ opportunity àti wá sí Amẹ́ríkà.
At least mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ títò ní because travel me is very convenient for me. Mo wọlé pẹ̀lú visa lottery, so oore ọ̀fẹ́ Ọlọ́run ni mo fi wọlé.
Èròǹgbà ọkàn mi náà kò le títí náà ju pé kí wá sí school, wá continue school mi bí báyìí lẹ́gbẹ̀ẹ́ kan náà, kí dẹ̀ tún máa ṣiṣẹ́, nítorí opportunity tí bíbáyìí ní nìyẹn. O lè lọ school, o dẹ̀ tún máa ṣiṣẹ́, o dẹ̀ tún lè ṣiṣẹ́, kò nǹkan kan dira wọn lọ́wọ́ ńbẹ̀ if you have the time.
Àwọn èrò tí wọ́n rò mí wípé à ń ṣa owó nílùú yìí, meanwhile kò easy, kò easy rárá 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 tiẹ̀ ni, because America, ah, ká tó $1 yẹn, $1 yẹn ká tó make ẹ̀, ọmọ no be kéré mi o, kò ń ṣe wàsá rárá. Ká tó make one green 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 inú owó yẹn, green inú $1 yẹn, ká tó rí $1 yẹn lásán, kò ń ṣe kékeré o.
Ìgbà tí mo dé sí Amẹ́ríkà, ó dàbí pé mo wà ní apá ọ̀tún bàbá ni, nítorí ìyàtọ̀ yẹn wà ń bẹ̀ gan sí Nàìjíríà. But I'm happy to be here ṣá anyway, torí dream mi ni láti kékeré pé any country tí bá máa lọ, kó jẹ́ Amẹ́ríkà. Àmọ̀ràn tí mo ní ni pé ní Nàìjíríà, anything tó bá ń ṣe, kó tẹra mọ́, especially school, nítorí pé ìlú yìí náà, èèyàn tó bá lọ school Nàìjíríà tó bá wá sí bíbá yìí, ó máa affect ẹ̀ díẹ̀, kò ní affect ẹ̀ púpọ̀ náà. But àmọ̀ràn tí mo kàn ní ni pé anything tí èèyàn bá ń ṣe ní Nàìjíríà, kó tẹra mọ́, ìwà gangan ní kókó àti prayer.
Orúkọ mi ni Olúwasanmi Dairo, tí gbogbo everybody mọ̀ sí Sami Michael. Ọmọ ìlú Ìjẹ̀bú Òde ní Ògùn State ni mí.
Samuel Ọládèjì Olúmúyìwá Ṣónẹ́yẹ. Mo wá láti wá kàwé kí n dẹ̀ padà sílé, ṣùgbọ́n ìgbà tí nǹkan rí bó ṣe rí lọ́rọ̀ Naija ni màmá mi fi sọ pé kí n kúkú dúró kí n ṣe masters mi. Bí n ṣe ṣe masters mi tán, wọ́n gbà mí síṣẹ́. Bí ṣe èrò Amẹ́ríkà nìyẹn.
2008 ni mo kọ́kọ́ wá sí Amẹ́ríkà pẹ̀lú ọ̀gá mi Ọláyínká ọmọ Ayéfẹ́lẹ́ Àjọwá, kí n tó wá padà wá fún ara mi ní 2013 ní March.
Bàtà àdánwò dé, fẹ́ padà sílẹ̀. But again, ìgbà tí mo rántí nǹkan tí wọ́n rán mi wá ṣe l'Amẹ́ríkà, Ọlọ́run dẹ̀ ti ní pé ìlú tí mo wá yìí kì í ṣèlú tó máa fi mí ránṣẹ́ padà sílé.
Kí n tó débí, Ọlọ́run tí mò ń sìn ó ti tẹ̀dó síbí, ó ti la ọ̀nà fún mi. Bó ṣe la ọ̀nà sínú òkun pupa fún àwọn Ísírẹ́lì, Ọlọ́run ṣe la ọ̀nà fún mi, gbogbo ẹ̀ ń lọ ní ìrọwọ́rọsẹ̀ ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yẹn.
Nítorí pé wọn ò rí mi fi ránṣẹ́ padà sílé, èmi náà wá di citizen of America, tí mo lè tọ́jú àwọn òbí mi, tí mo lè tọ́jú àwọn àbúrò mi, tí mo lè tọ́jú àwọn ẹ̀gbọ́n mi, tí mo lè tọ́jú àwọn ẹbí mi. Mo ti ń lọlé for the last 2 years láti lọ tún ìlú wa ṣe. Bá ṣe ń ṣe níbí báyìí, káwa náà lọ ro bá ṣe máa ṣe lọ́hùn tó máa dà fún Nàìjíríà.
Ìlú Amẹ́ríkà jẹ́ ìlú tó dára pọ̀ torí pé wọ́n ní ètò fún gbogbo tó ń ṣe. Gbogbo nǹkan tí wọ́n ní àsìkò pẹ̀lú àsìkò ni. Kò sì jẹ́ pé orí òjò orí wọ́n fi ṣe ìlú yìí tó jẹ́ pé kò sí pé bóyá èmi ni ti Paul àbí èmi ni Apollo, gbogbo wa, we are all equal here.
America is a wonderful place. Ìlú tí èèyàn lè gbàgbé ni. Tí bá wo bọ́n ṣe ń ṣe nǹkan níbí báyìí, sometimes kì í ṣe pé a ní láti ṣe bọ́n ṣe ń ṣe níbí báyìí nílùú wa, ṣùgbọ́n tí bá fi làákàyè tán fi ń ṣe níbí báyìí, tá lọ ro làákàyè bá ṣe máa ṣe ní ọ̀dọ̀ wa tó máa dáa, tó máa dáa fún Gbogbo wa pọ̀, kì í ṣe pé àwọn kan ó máa dáa fún wọn, àwọn kan kò ní dáa fún wọn.
Fún medical ni, ọ̀fẹ́ ni. Fún ìwé ni, ọ̀fẹ́ ni. Gbogbo ẹ̀ ló di ìrọ̀rùn fún tonílé tàlejò. Kò sí pé léyìí ni ọmọ ìlú yìí, eléyìí lọmọ òun.
Kò sí nǹkan tí kò lè rọrùn fún yàn tí ò jalè, o ò gbé nǹkan tí ò ṣe tiẹ̀, o ò ṣọmọnìkejì ẹ ní búburú, ó kàwé, ó dẹ̀ ń tọ́jú ara ẹ̀, ó ń tọ́jú ilé ẹ̀. Kò sí ìṣòro náà láyé tí ò ṣe é ṣe l'Amẹ́ríkà.
Àmọ́ tá a ní fún àwọn tó wà nílé ni wípé iṣẹ́ tíyàn bá ti mọ̀ ṣe, kó tẹra mọ́. Gbogbo iṣẹ́ tá a rò pé kò dáa nílùú wa ní Nàìjíríà, tẹ́ bá dé bíbáyìí, owó ńlá ni. Èmi ní fọganáísà ni, mẹkáníìkì ni, télọ̀ ni, gbogbo iṣẹ́ ọwọ́ táwa tá a kà dànù pé mo láti kàwé, mo láti kàwé, mo láti kàwé, owó gidi ń bí ni.
Látòkè òkun pẹ̀lú Adéwálé Dàda.
Ìlú Àkúrẹ́ la wà yìí ní ìpínlẹ̀ Ondo. Ìdí nìyí tí a ṣe ní ká lọ káàkiri ìgboro. Ǹjẹ́ ẹ tiẹ̀ ní ènìyàn lókè òkun? Ìgbà wo ni wọ́n ti lọ? Ẹ̀yin gan fúnra yín, ṣé ẹ tiẹ̀ ti dókè òkun rí? Kí ni èròǹgbà yín àti àmọ̀ràn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà lókè òkun?
Ẹ tí máa láǹfààní àti lọ náà, èmi náà lọ sí Amẹ́ríkà yẹn nítorí ará ilé mi tó lọ bẹ̀, ó ń gbádùn bẹ̀, kò dẹ̀ sí wàhálà. Iṣẹ́ tí mo kọ́ ń bí bábà ni, tí n bá dọ̀hún ní mo lè máa ṣe bábà lọ́hùn náà, kí n máa gẹrun lọ́hùn àtóríṣe.
Àdúrà mi ni pé kọ́mọ mi débẹ̀ o, kò dẹ̀ tí ìpẹ́jù náà fẹ́mi, èmi náà sì máa débẹ̀. But mo tún nígbàgbọ́ nídàkejì pé kò ń ṣe gbogbo àwọn tó lọ ọbẹ̀ gan ló máa ń da fún. Wọ́n lẹ́ni tó wà nínú Nàìjíríà yìí, bí Nàìjíríà ṣe dáa tó, torí màá rí tèmi ṣe ń tèmi o. Láì lọ ọbẹ̀, màá rí tèmi ṣe nínú Nàìjíríà táwọn kó burú jẹ lè lọ, màá rí tèmi ṣe ń bẹ̀. Àwọn ọmọ mi náà, ògo wọn náà á dókè.
Tí n bá ní opportunity láti travel, màá like àti lọ sí US. US ṣì better ju UK lọ.
Ìlú òyìnbó jẹ́ pé ó jẹ́ ìlú tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn, tó jẹ́ pé tó bá dọ̀hún, kì í ṣe pé wọ́n fi kàn nìyàn lọ́ra tí ò bá ti kọjá ẹ̀yà ara níbi tó bá wà.
Nígbà tó ń lọ ń gbà yẹn ná, wọ́n ní wọ́n fẹ́ lọ hustle ni. Ẹ mọ̀ bí dà pé bí ìlú wa náà ṣe rí, òun ló dà pé ó fa gbogbo nǹkan tó fi dàbí pé oníkálukú náà sọ pé bóyá maybe táwọn bá tún go out, pé maybe nǹkan tún lè yàtọ̀ àbí nǹkan kan bẹ́yẹn. So but by the time tí wọ́n máa lọ, a kàn rò bóyá kán sáré lọ bí oṣù 6, kán sáré kó nǹkan wá la pè tẹ́lẹ̀. But ìgbà tó mọ lọ, tó ṣe dán náà, wọ́n sọ pé things are not easy náà ni oníkálukú ń sọ, but now we thank God for him.
Àwọn country kan wà bí téèyàn bá lè jalè, èèyàn lè make ẹ̀ ń bẹ̀. But country kan wà tó wáyé pé ọ̀rọ̀ iṣẹ́ nìkan, because bí àwọn tó ń work àbí àwọn ìyàwó àwọn, because mi ò sí láì nìyẹn mú tiẹ̀ tẹ̀lé wọn lọ, yẹ pé mi lè make ẹ̀, but yẹ pé kí n lọ ṣiṣẹ́, lè gbà pé yes, pé màá lè ṣiṣẹ́ lọ́hùn.
Kán nígbàgbọ́, kán múra, kán tẹpá mọ́ṣẹ́ níbí báyìí, àwọn náà dé yan, àwọn náà dé yan. So kò dìgbà tí gbogbo wa bá lọ bẹ̀ bọ́ tí n bá rà láàánú náà, tọ́mọ mi bá dé bẹ́ẹ̀ o, wọ́n pè mí kí n wá tọ́jú ọmọ èmi náà lọ o.
Kí tó kúrò níbí lọ sọ́hún, màá ti ní kankan pé iṣẹ́ báyìí mo fẹ́ lọ ṣe o, tó dẹ̀ convenient fún mi, òrìṣà lè gbé mi kúrò níbí bẹ́ẹ̀ wo dán ọkọ̀ drop kí n máa ṣẹ́.
Tó bá mú pẹ̀lú Ọlọ́run, gbogbo nǹkan máa lọ dédé. Àwọn tí ò súnmọ́ Ọlọ́run nìkan máa ń burú fún ngbà míì, torí gẹ́gẹ́ bí èmi báyìí sí mo ṣe wà mí báyìí, èmi ò mọ̀ bí òde gbẹ, bí òde ò gbẹ, because kò sí ibi tí mo bá náwó sí, mo máa ń rí tèmi ṣe.
Nǹkan tí mo máa sọ fún àwọn èèyàn yìí pé kí wọ́n fọkàn wọn balẹ̀. Nigeria is a better place. Country wa ṣì dá nítorí pé lókè òkun ìwà lọ síbẹ̀, ìwà dẹ̀ make owó, ìwà ríṣẹ́, ìwà make up, but ìwà wọ́n á fi tax gba gbogbo ẹ̀tàn lọ́wọ́ ẹ̀.
Àmọ̀ràn mi sí wọn náà ni pé kán ṣọmọlúàbí, torí ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn, kólúwẹ̀ mọ́ kọjá àyè rẹ̀ débi tí wọ́n sọ pé bóyá wọ́n gbé ó di gálágalà, wọ́n gbé tì sí àtìmọ́lé àbí nǹkan kan. Nǹkan téèyàn bá ní, kéèyàn jẹ́ kó tó yàn, kéèyàn dẹ̀ mọ́ ṣiṣẹ́.
Téèyàn bá ti ń lọ sọ́hun, kó o mọ nǹkan tó fẹ́ lọ ṣe ń bẹ̀, kó o dẹ̀ serious pẹ̀lú nǹkan tó fẹ́ lọ ṣe, kó o dẹ̀ concentrate.
Fún nǹkan tó lè ẹ nǹkan tó fẹ́ lọ ṣe, kó má lọ síbẹ̀ kó lọ ṣe ìranù àbí kó lọ join any bad gang lọ́hùn. Tó bá débẹ̀, tó bá kí iṣẹ́ ló ní, kó o ṣiṣẹ́ yẹn dáadáa. Tó bá ti ń ṣiṣẹ́ yẹn, kó o tún máa wá iṣẹ́ tó tún better jù yẹn lọ. Then not only that, kó o tún ní opportunity, tó bá ní opportunity láti educate rẹ, kó o tún lọ sí school díẹ̀ ńbẹ̀, á tún help ẹ, á tún increase knowledge ẹ. Tó bá wá sí ìbàyìí, wàá lè mọ nǹkan bóyá wàá ṣe lè help àwọn èèyàn ń bíbàyìí tó bá débí.
Kí ló ṣe náà jẹ́ fún ẹ kan.
And if you give them chance, they go misbehave. I never back down, all the way. So come around now, let's celebrate. Now they hate now, one more duo, ọ̀rọ̀ mi, ó di àánú. Now I'm here now, I never fall. See what the money costs, end up in the rush. No stress, we're on top. Baby girl, we're on top. Yeah. Iwájú, iwájú ló máa máa lọ o. Iwájú, iwájú ló máa máa lọ o. Yeah. Iwájú, iwájú ló máa máa lọ o. Iwájú, iwájú ló máa máa lọ o. Listen, everybody wanna know me radio. Won't come and be radio. 'Cause they see me for TV.
A ti lọ káàkiri ní lọ́wọ́lọ́wọ́ yìí, New York náà ni a wà ní New York City. Mọ́tò yìí, nígbà tí wọ́n ṣí fúnra ẹ̀ ló ṣí fúnra ẹ̀, ló kára ẹ̀ sílẹ̀ tó dẹ̀ tó gbé lórí wáyà yẹ káfílẹ̀ lórí cable yẹ. Inú amóhùnmáwòrán la ti máa ń rí àwọn mò ń rí live and direct. Ọpẹ́ pọ̀ lọ́wọ́ mayor lórí wáyà yẹn, àjọ ń lọ káàkiri ni. Ẹ jẹ́ ká bá túbọ̀ máa tẹ̀síwájú. Gbogbo ohun tí mo bá tún rí, gbogbo ẹ̀ náà ni màá máa jẹ́ kí ẹ̀yin èèyàn wa ni màá máa jẹ́ kẹ́ ẹ rí. New York City náà ni a wà yìí. Times Square ni wọ́n pe ibi báyìí, tó sì jẹ́ pé gbogbo ohun tó wà ní àyíká, gbogbo ẹ̀ lóríṣiríṣi ló jẹ́ àràmì ìrírí. Ẹ̀yin náà wò ó, ibi ọ̀pọ̀ èèyàn ló máa ń wá tó jẹ́ pé wọ́n ń wo oríṣiríṣi àràmàǹdà bí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí. Gbogbo ẹ̀ pátápátá ni ó ń múnú àwọn èèyàn dùn, tí wọ́n ń jó, tí wọ́n ń yọ̀, tí wọ́n ń ya fọ́tò lóríṣiríṣi. Wọ́n wá káàkiri láti gbogbo àgbáńlá ayé, láti China ni o, láti London ni o, láti Australia ni o, all over the world ní gbogbo àwọn èèyàn ni wọ́n ti ń wá síbí báyìí láti wá wo oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí. Ẹ jẹ́ ká wo kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká, ẹ jẹ́ ká wò ó lọ. New York City la wà nígbà tí à ń lọ ní ìrìn àjò láti mọ bí nǹkan ṣe rí ní ìlú Amẹ́ríkà. Mo bá àwọn ọmọ bíbí Yorùbá tó jẹ́ pé inú wọn dùn nígbà tí wọ́n rí mi, wọ́n fi ọ̀yàyà tẹ̀ríntẹ̀rín wọ́n fi bá mi ṣe. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́.
Orúkọ mi ní Yusuf Awofala.
Junior, Junior. Junior, and you?
Lọ́ládé. And you?
Lanre.
Lanre. You? Abiola.
Orúkọ mi ni Dọ̀tún Ọ̀nàfúwà.
Orúkọ mi ni Olúwatóbi Adédòkun.
Níbo lẹ ti wá ní Nàìjíríà?
Lagos. Súlé.
Ìjẹ̀ṣà. Ọmọ Mushin.
Lagos. Lagos. Láti Mushin, Ọ̀ṣàmọ̀, ọmọ Nàìjíríà.
Láti Lagos. Mi ò mọ kankan.
Kí lẹ̀ ń ṣe ní Amẹ́ríkà?
À ń gba bọ́ọ̀lù. A ṣẹ̀ṣẹ̀ gba bọ́ọ̀lù tán ni a wá ra bàtà níbí báyìí, ṣùgbọ́n wọn ní nǹkan tá a fẹ́, so a ti fẹ́ lọ síbẹ̀ omi sìn. Àgbà tí mo ti wà kékeré rẹ̀, like ní nǹkan bí yeah, like mo believe ní nǹkan bí 3 years old ni mo ti wà ní Amẹ́ríkà. Ẹ ṣáà mọ̀.
Bíbí láti mo ti bí mi.
Ẹ kí àwọn tó wà nílé pé báwo ni o.
Báwo ni iṣẹ́ wa? Ṣé àlàáfíà ni?
Ṣé àlàáfíà gbogbo ará ilé kọ́?
Ok, àwọn wo lẹ fẹ́ kí ní Nàìjíríà? Ṣe láwọn kan tẹ fẹ́ kí?
Ọkù mi.
Oya, mention, mention.
Àwọn Fàlà Mọ̀ngọ́.
Just mention, ẹ má ẹ dárúkọ. Huh?
My aunt, my aunt, my aunt.
Ok. Arákùnrin tí à ń wò yìí kì í ṣe ère o, èèyàn ni tó dúró tó sì ṣe bí ère. Ṣe rí bó ṣe èèyàn ni o, tó sì dúró tó dàbí ère.
Lílọ tí à ń lọ lónìí, a ò ní lọ ní ìlọkọ̀ǹkọ̀ tí ò bá wọn dálẹ̀ odò. A tún pàdé ní ọjọ́ míì, ọjọ́ rẹ̀, lórí ètò yín, ètò wa, Látòkè Òkun pẹ̀lú Adéwálé Dàdà, ìgúdù tí ò ní báàdì láéláé.